Alhaji Ààrẹ Sashina Sọ̀kúndé wọ́n ti wà láàrin wa pẹ̀lú ọ̀gbìn. Alhaji Ààrẹ Sashina Akànní SSA, Alhaji Ààrẹ Sashina Akànní Scopido. Baba Allah, thank you so much, God bless you. Sashina Akànní nìyẹn, ààrẹ tó máa ń gbọ́ ọgbọ́n olúwa Scopido. Bàbá ti wà láàrin wa, wọ́n sọ ààrẹ sọ fún mi, wọ́n ní Sashina máa wá. Alhaji Sulaiman Adio àtàwẹ́wẹ́ náà etí Fuji on his way, àwọn náà ń bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn olórin àgbàgbọ́ lórí lóríṣiríṣi lóríṣiríṣi ẹ̀ tí wọ́n máa wá lálẹ́ yìí to come and celebrate with an icon, a legend in the music industry, Alhaji Isiaka Koko Mọ́mọ́gàjì.
Kábíyèsí ọba, kábíyèsí ọba.
Idris Kodel.
Aṣojú èyí ọjọ́ sẹ́mi táyà tọmọ nínú owó nínú ọ̀la pẹ̀lú àlàáfíà ara.
Yorùbá ní àkìrẹ́ fọ̀tà lẹ́nu.
Bámi yága gàjì gàjì ọkùnrin.
Tọ́jà bá lè gbọ́ ẹ̀fọ́ lẹ́ẹ̀kejì kan, ó lè rí ta.
Òkè yín délé ẹ jọ.
Lórí náà, Aláàjì, ẹ bá Àsìkò ọdún lélẹ̀, ẹ bá wa káwọn èèyàn wa.
Olówó la fẹ́. Owó yín àmọ́.
Ẹ jẹ́ a dúpẹ́ fọdún tuntun tó ṣe.
Bàbá mi Isiaka Gàjì Gàjì of London, olówó la fẹ́, owó yín àmọ́ pọ̀.
Ọpẹ́ ńlá. Gbogbo ìbànújẹ́ tó máa ń mú nígbà
Olówó la fẹ́, owó yín àmọ́ pọ̀. Àwọn bàbá mi olówó ni wọ́n.
Gbogbo wa kà sàmì àṣẹ.
Olówó la fẹ́, owó yín. Ẹ̀dá dúpẹ́ orí agbá mi sí akọ́mọ́. Tí a fi dá àsìkò yìí kò sọ́kàn wa, kò kí n ṣàgbára wa Àkànmú adé àánú láàrin gbà o. Ọpẹ́ ni mo mọ́ àlàkànmú mi wèlé, mo dúpẹ́ dúpẹ́.
Ó yá.
From January to December.
Báwo ni ìyá mi? Compliment. God bless you, my dear.
Àmọ́ yóò jó ló ti rọ̀ tilẹ̀
Mo fẹ́ sáré ṣe 2 minutes kìíní.
Mo kí bàbá mi Isiaka Gàjì, Gàjì ti di owó ti dé, Gàjì ti di ọlá ti dé, Gàjì.
Adébáyọ̀ ẹgbẹ́rẹ́ ń gbé ẹsùn mọ́ mi níbí. Adédayọ̀ ìkọ́lẹ̀ níbẹ̀ yẹn bàbá àgbàgbà lọ́wọ́ ìṣe òkè ẹ̀. Adédayọ̀ ẹgbẹ́rẹ́ ń gbé ẹsùn mọ́ mi níbí lèmi látàsẹ́ra kọrin. Ó yàtọ̀ àjọ pé ó lè rè é. Ọkùnrin Adésínà ó yàtọ̀ àjọ pé Tọ́lá ní ó lè rè é bàbá wa. Ó yàtọ̀ àjọ pé Tọ́lá ní ó lè rè é. Ó yàtọ̀ àjọ pé Tọ́lá ní ó lè rè é. Ẹ̀gbọ́n rẹ̀ ń gbé èmi máa wọlé máa gbọ́. Aláàjì bá ti wù ú ṣe. Lọ́sọ̀rọ̀ bẹ̀rẹ̀ làgàsẹ̀rà kọ̀ọ̀kan àṣàyè lóòjù àṣàyè lóòjù. Aláàjì ò bá ẹgbẹ́ ẹ̀sùn mọ́ mi níbí. Adébáyọ̀ Fọlọ́wọ́ Ọ̀dọ́lọ́lá. Adédayọ̀ point operation. Adédayọ̀ máa wọlé máa rárá ẹgbẹ́ rẹ̀ ń gbé èmi máa wọlé máa rárá bàbá bàbá tiwa ni. Agbára òwe ọsùnmọ́ mi ní báyọ̀ ṣe ẹbí lágbàṣẹ́ náà kọríkọrí. Ṣàmọ̀ wọlé sára àgbọ̀ ẹgbẹ́ rẹ̀ pé láì ó kò yóò ṣe. Òrò ló jọ. Bàbá ló ń ṣe gbogbo, bàbá ló ń ṣe gbogbo. Ẹgbẹ́ rẹ̀ ń gbé ẹ̀sùn mọ́ mi níbi àwọn àkànní Adéṣínà ọmọ bábá nínú gbogbo ìgbà tó wọ́n gbogbo. Àwọn ọmọ tí olóyè bàbá wa gàjẹ́ ẹ̀sùn wà ní.
Èrò torí Ọlọ́run ọba. Adébáyọ̀ Ọlọ́run lọ́lá lọ́jọ́ connection. Alájí sẹ́mi èkó ìgbàgbọ́ dáadáa ni ẹ̀sùn mọ́ mi. Alájí máa wọlé Alájí ẹ ṣe. Alájí sùn mọ́ mi. Adébáyọ̀ kò bẹ́ẹ̀ délédélé. Lóòdì gbogbo olóko onídégun gbẹ̀yìn ẹranko tó wà kí sáká ìyá aṣọ. Ọmọ májèrè àkówágbá. Adébáyọ̀ kò yẹ la máa ṣe é ṣe mo dúpẹ́.
Bàbá
Ẹ̀sà bá ṣe lóore ní òdúpẹ́ gẹ́gẹ́ bí ọlọ́sà tó nílẹ̀ òun lọ ni. Alájí máa wọlé o.
Lórí bí.
Alájí láti súnmọ́ bí.
Súnmọ́ bí, súnmọ́ bí.
Alájí bá ti lè ṣe ọ̀gá ìgbà. Alága dúró, alága bẹ̀rẹ̀, alága àárín, ọlọ́dẹ lè di wọ́n. Ó náwó ti kẹ́ ọlọ́dẹ, ọlọ́dẹ lè di wọ́n ìlú. Ònàwó làkàtà rà àṣà.